إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àti káyà idha sa'alaka ibadi anni. Ẹ̀ka àyà tó tẹ̀lé.
أحل لكم ليلة الصيام.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن. علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم. فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من أقربوها. كذلك يبين الله آياته للناس لعلهم يتقون.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس، لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج وليس البر بأن تأتوا البيوت من ظهورها ولكن البر من اتقى وأتوا البيوت من أبوابها واتقوا الله لعلكم تفلحون.
في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
واقتلوهم حيث ثقفتموهم وأخرجوهم من حيث أخرجوكم والفتنة أشد من القتل ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه فإن قاتلوكم فاقتلوهم كذلك جزاء الكافرين.
أحل لكم
فإن rárá lẹ́yìn ẹ̀ lẹ́yìn uhilla lakum wala ta'kulu amwalakum
بالباطل.
Naam.
وتدلوا بها إلى الحكام.
Ti gbé kéwúlé nínú yìí.
Fara balẹ̀.
Níbi ta àwọn ọ̀rọ̀ ta yà sí.
Ọ̀rọ̀ tí a yà sí.
Òun ni ó gbé wa kúrò.
Òun ló gbé wa kó ibi tá a ti ń bá kéwú bọ̀, àwa padà síbẹ̀, a padà síbi tá a ti ń bá bọ̀ tẹ́lẹ̀.
Èyí tá yà sí yẹn jumlatun muta'arida.
Àwọn ọ̀rọ̀ tó tẹ́ṣe kí ni tó kó jọpọ̀ mọ́ra wọn tó ṣẹ́rí wá ní. A sọ ẹni tó dùn mọ́, ó dùn mọ́, kó dùn mọ́, ẹni tí ó dùn mọ́ kó dúró sórí ìbínú ẹ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Bàbá wa ló mọ nǹkan tó ṣe wọ́n. Tó o bá lọ́wọ́ nú ẹ̀, o ò ní gbé. Tó o bá mọ̀ ń pa ẹ̀, o ò ní gbé. O ò sí ń bẹ̀, ìwọ kọ́ ló ṣe. Títí dìsín bàbá ló mọ bó ti ṣe ń ṣàwọn nínú ara lára ló mọ bí tára ti ń rohun.
Allahu Akbar.
Allahu Akbar.
So ẹni tó fẹ́ gbé níjọ́ tọ́lọ́run ti dáyé,
Ẹni tó fẹ́ gbé níjọ́ tí Ọlọ́run ti dá ayé,
ó ti dá wọn muhsinun.
Ó ti dá àwọn ẹni ire tó pé gbogbo ire bí ire bí ire.
Ìlàjá níbi muhsin ìlàjá níbi muhsinin musiun.
Lẹ́gẹ̀ẹ́ gbogbo àwọn tí wọ́n ń ṣe eré, ẹ máa rí àwọn tí ó máa ṣàbùrú láì kò nídìí.
Allahu Akbar.
Ẹni tó fẹ́ ṣeré náà, ẹ máa rẹ́ni tó fẹ́ ṣeré náà tí ó máa ṣeré náà láì kò nídìí kan tí ò ní nǹkan tó fẹ́ gbà ń bẹ̀.
Allahu Akbar.
Ọlọ́run dẹ́ ẹni tó fẹ́ ṣeré kó máa ṣeré.
وللخير يعملون. وخلقت خلقا للشر وللشر يعملون.
Gbogbo ìgbésí ayé wọn aburú ni wọ́n máa ṣe. Gbogbo ìgbésí ayé ẹni tó fẹ́ ṣe ire, ire ni wọ́n máa ṣe.
Gbogbo ìgbésí ayé ẹni tó fẹ́ ṣe rere ni ó máa ṣe. Bẹ́ẹ̀ já lọ́wọ́ pé kó má ṣe, yóò múra sí i. Ẹni Ọlọ́run sì dá torí aburú, bí ò bá ti ṣe lọ́jọ́ kan wẹ́ òní já mẹ́, yóò múra sí i torí aburú la ṣe dá.
فطوبى لمن
Fatuba liman ujra ala yadayhi al-khair. Ẹ wá bá ń wo oríire ẹni tọ́lọ́run dá fún ire.
Congratulation rèé fún gbogbo ẹni tọ́lọ́run torí ire dá tó sì ń ṣe rere, ó kú oríire. Àwọn tí ó máa ṣe aburú, wọ́n sá sáàárín ni.
Sáàárín àwọn èèyàn.
Sáàárín àwọn èèyàn.
Kò sí
Kò sí ire tó o lè ṣe fún ẹni tó o mú sẹ́gbẹ̀ẹ́. Tó bá ti já láburú, aburú náà ni ó fi san padà.
الله
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Kó o má mọ̀yàn rí, kó o ṣoore fún un. Tó bá jẹ́ni tó jẹ́ni tó mọ ire ni, yóò máa mọ̀ pé oore ni lágbájá ṣe fún mi, kò mọ̀ mí rí, kò mọ̀ bí mo ti jẹ́, ó sì ṣe mí lóore tó tó báyìí. Títí láéláé ni ó máa sọ pé wọ́n ṣe mí lóore, nítorí pé ẹni tá a dá torí oore ni.
Allahu Akbar.
Allahu Akbar.
Ọ̀rọ̀ tó ṣẹ́rí wá ni àwọn èèyàn ti pé bàbá. Allahu Akbar. Bàbá ti sọ tinú wọn nínú 100 ọ̀rọ̀.
Allahu Akbar.
Nínú 100 ìkan ni bàbá sọ yìí. Táyé tó ń sọ pé ẹ ṣe sùúrù.
Àmín.
Látara eléyìí, ká dúró bẹ́ẹ̀. Nítorí àwọn èèyàn yé èèyàn tán jẹ́ ní eré tán gbọ́rọ̀ yé, wọ́n ní kí bàbá fi ilẹ̀ àti gbọ́ part one àti gbọ́ part two, ó tó bẹ́ẹ̀. Kì í ṣe torí èèyàn kan, kì í ṣe torí pé èèyàn kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bàbá wa pé kí yóò wá sọ pé bàbá ẹ dúró rárá rárá. Àwọn tí bàbá wa wò tí bàbá fi dúró, àwọn ni bàbá sọ yìí pé àwọn èèyàn yé èèyàn rèé. Bàbá ka gbogbo ọ̀rọ̀ náà pé ọ̀rọ̀ tó ṣẹ́rí wá ni, kì í ṣe tá à ń gbé lérò àbí tá a gbé kalẹ̀ bá a fẹ́ sọ, ó ṣẹ́rí wá ni. A dẹ̀ ti yanjú ẹ̀, àwọn fìtì a padà síbi tá a ti ń bọ̀.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم
وأنتم تعلمون.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل.
Ẹ má jẹ owó ara yín láàrin ara yín pẹ̀lú ìbàjẹ́.
وتدلوا بها إلى الحكام.
Tẹ́ ẹ máa wá gbé lọ síwájú adájọ́. Ẹ ti bára yín jà.
لتأكلوا فريقا من أموال الناس.
Alábòsí ó ṣáájú yín débẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ti rò níwájú adájọ́.
لتأكلوا فريقا من أموال الناس بالإثم
وأنتم تعلمون.
Ẹni tó ṣáájú yàn délé ẹjọ́, ó lè gba lọ́ọ̀yà tẹnu ẹ̀ mú bérebére tó ní SAN, ìyẹn ò ní kó win ní ẹjọ́. Ó lè gba lọ́ọ̀yà tí ó SAN, ìyẹn ò ní kó lùsẹ̀ ẹjọ́.
صلى الله عليه وسلم.
Ilé ẹ̀ báyìí, àwọn méjì ń jà.
Sallallahu alayhi wa sallam.
Sallama.
Ànábì wa fẹ́ dájọ́ fún wọn.
Sallallahu alayhi wa sallama.
Ó wá ní la'alla ba'dakum alsana min ba'd. Ó ṣe ṣe kẹ́nu ẹnìkan mú ju ẹnìkejì lọ.
Ó ṣeé ṣe kẹ́ni ẹnìkan kó mú ju ẹnì kejì lọ.
Fa aqdi lahu bihaqqi.
Nítorí pé mẹjọ́rò ẹnu ẹ̀ mú bérebére tóun ó fi wá wò pé tó bó ṣe mẹjọ́rò yìí tó sì jẹ́ pé ọ̀tọ̀ ní tó ṣe kí n wá dájọ́ gbé ẹ́.
Innama ana basharun.
Ẹ lọ mọ̀ pé kò ṣàìsùn.
Innama ana basharun.
Òun mú nǹkan tí ò yẹ kó mu nínú àwẹ̀ ni. Ah.
Anakumullah. Innama ana basharun.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
Innama ana basharun.
إنما أنا بشر مثلكم.
Ẹ lọ mọ̀ pé èèyàn bíi ti yín lèmi náà o.
Ẹ lọ mọ̀ yí pé èèyàn bíi tí yín lèmi náà.
وإنكم تختصمون إلي.
Ẹ̀yin méjèèjì sì ń jà.
Ẹ̀yin méjèèjì ẹ̀dẹ̀ ń jà.
Ẹ jà wá sọ́dọ̀ mi.
Ẹ jà wá sọ́dọ̀ mi.
ولعل بعضكم أن يكون ألحن بحجته من بعض.
Ó ṣeé ṣe kó yá pé ó jà tẹnìkan ó mú bérebére ju ẹnìkejì lọ.
فأقضي على نحو ما أسمع.
Ń wá dájọ́ fún lórí déédéé nǹkan tí mo gbọ́.
فمن قضيت له من حق أخيه شيئا.
Ẹni tí ń bá dájọ́ tó yẹ pé ó gba ẹjọ́ yẹn, ó sì mọ̀ pé òun kọ́ lòun jàre.
فلا يأخذه.
Kó má gbà o.
فإنما أقطع له قطعة من النار.
Ó gbà yí pé ègígé kan nínú
Sallallahu
alayhi
mẹ́lò gé fún yẹn tó bá gbà.
Bó o bá torí pé o mẹjọ́rò, àwa padà dẹ́ ẹ láre tó sì jẹ́ pé wọ́n ló jẹ̀bi, gbà pé gígé kan nínú iná ló gbà mọ́ra láyé yìí o.
Ọ̀ya.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس، لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
Yóò fi wá jẹ owó olówó.
Tí ó fi wá jẹ owó olówó.
Pẹ̀lú bàjẹ́, pẹ̀lú ẹ̀ṣẹ̀.
pẹ̀lú ìbàjẹ́.
وأنتم تعلمون.
Tó sì mọ̀ bẹ́ẹ̀.
Ìwọ náà sì mọ̀ pé wọ́n ló jẹ̀bi, pé wọ́n lálábòsí.
Ẹ àwa wò wípé Nàìjíríà wa nísìn,
Nàìjíríà wa nísìnyí,
àwọn oníyàwó wà.
Àwọn oníyàwó wọn wà.
Yahoo plus wà.
Yahoo plus wà.
Gbájú ẹ̀ wà.
Gbájú ẹ̀ wà.
Wọ́n wí pé, ah, mo lè ṣàdúrà fún ẹ, mo lè ṣe kinní kan fún ẹ. Ìwọ náà bá gọ̀.
Yóò máa wá pariwo òun lè ṣàdúrà fún ẹ, òun lè ṣe gbá fún ẹ, òun lè ṣàwó fún ẹ, ló bá gọ̀ ọ́ nígbà tóun náà tiẹ̀ bẹ sọ lásán tẹ́lẹ̀.
Ah, ó hypnotize ẹ ni.
Ọ̀rọ̀ tí mo sọ, mo mọ̀ kan.
Bàbá wa láwọn mọ̀ kan.
Professor ni.
Professor ni.
Gbogbo ìgbésí ayé ẹ̀,
Gbogbo ìgbésí ayé ẹ̀,
ó lò ó káàkiri, ó lò ó kiri. Ó ti wá ṣiṣẹ́, ó ti wà ní Nàìjíríà. Nàìjíríà tó wà yẹn náà fẹ́ joyè ilé wọn. Oyè ilé wọn tó fẹ́ tán, tó fẹ́ jẹ yìí, tó ń wá pẹ̀lú ẹ̀kọ́ àti gbogbo ohun tó ní.
Pẹ̀lú gbogbo ẹ̀kọ́ àti gbogbo ohun tó ní, tó mọ gbogbo ẹ̀.
So ó mọ̀ pé òun wà eligible.
Ó mọ̀ pé òun wà eligible láti jẹ́.
Aha. Ẹnìkan bá lọ bá wípé, àbógbọ́rò ẹnìkan wípé, ah, yóò ṣàdúrà fún òun. Òun tó ń bá 35 million.
Allah.
Bẹ́ẹ̀ ni, 35 million.
35 million owó àdúà.
Tí ó sì fi lásán bá sọ̀rọ̀.
Tí ó fi lásán bá sọ̀rọ̀.
Ìyẹn náà bá kó.
Ló bá kó 35 million kalẹ̀ owó àdúà.
Ó wá wá wá, ó dá kalẹ̀.
Ó wá lọ́tún àti lósì, ó sì dá kalẹ̀.
Oyè ilé wọn tó fẹ́ jẹ yìí kò wá rí jẹ.
Oyè náà lẹ́yìn 35 million kò padà wá rí jẹ.
Ó rọrùn kó máa gbọ́ mi.
Ó rọrùn kí onítọ̀ máa gbọ́.
Ah, lóòótọ́ lòun wá oyè lóòótọ́, òótọ́ ni 35 million. Ah. Onítọ̀hún ò joyè ilé ẹ̀.
Kò wá joyè ilé ẹ̀ náà.
Kò joyè yẹn.
Kò joyè náà.
Owó sì jáde.
Owó sì jáde.
35 million.
35 million ní. Kò róyè jẹ, bẹ́ẹ̀ sì ni owó ò jáde.
Ó di ṣoróyè. Ó di ṣoróyè.
Ó di sóróyè.
Ṣoróyè.
Ṣoróyè.
Àhán. Ó ń wo lọ́ọ̀kan ni.
Ó ń wòye lọ́ọ̀kan. Ó kàn ń wòye náà lọ́ọ̀kan ni, kò jẹ́. Èèyàn sì ṣàdúrà fún èèyàn kan gba rìsíìtì.
Ah, bẹ́ẹ̀.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
ولا تأكلوا بينكم بالباطل.
Oníyàwó yìí mọ̀. Ẹ̀hẹ́n, má jẹ owó olówó.
Má jẹ owó olówó.
Bilbọ́ọ̀tì. Lọ́nà bàjẹ́.
Má jẹ owó olówó lọ́nà bàjẹ́, má fipá gbowó olówó lọ́wọ́ ẹ̀.
تدلوا بها إلى الحكام.
Kí yẹn wá gbé ẹ lọ sí kóòtù. Abẹ́ ẹ̀fà náà ni ìwọ ló gbé lọ kóòtù.
لتأكلوا فريقا من أموال الناس بالإثم
وأنتم تعلمون.
Ó jàjàngbìlà.
Ó jàjàngbìlà.
Ó jẹ owó olówó.
Ó jẹ owó olówó.
Bil ismi wa antum ta'lamun. Ó sì mọ̀.
Ìwọ náà mọ̀ kó lè ní ẹ, kó ní jìbìtì ní ẹ.
Lọ́yà.
يسألونك عن الأهلة.
Lọ́kẹ̀ ìyẹn.
Mo gboyè, ó kẹ́kọ̀ọ́, ó gboyè, ìyẹn ò ní ó gbọ́n.
Mo kó, mo gboyè, mo kẹ́kọ̀ọ́, mo gba ilé yìí, mo gbé ilé yìí, yẹn ò ní kéèyàn gbọ́n.
BA, BSSC, MA, MSSC, PhD.
أكرمكم الله.
PhD.
أكرمكم الله. Never confuse education.
Professor. Mò ń tó bọ̀ ni. Lẹ́yìn ìgbà tó gba PhD, ó wá di professor. Kí ló ń profess?
Ó gba gbogbo ẹ̀ títí ó wá débi kòfẹ́sọ̀. Kí ló fẹ́, kí ló gùn tó fẹ́ sọ báyìí?
Tí wọ́n bá fẹ́ di doctor, ìtumọ̀ PhD ni doctorate.
Philosophy.
Òun ni doctorate. PhD yẹn, kí ni wọ́n pè ní PhD? Doctor of Philosophy.
Allah.
Òun náà ń pè ní PhD. Kìí ṣe pé ẹni tó da ìwé, tó da akọ̀, tó fi wá gboyè, òun kọ́. Ẹni tó di PhD kò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí ọmọ sánáwì. Ó kọjá lára oyè yẹn ni, oyè yẹn ò kọjá lára ẹ̀.
Ó kọjá lára oyè ní oyè ó kọjá lára ẹ̀. Nígbà tó ló ní PhD lọ́wọ́ tó wá ń sọ̀rọ̀ bí ọmọ secondary school.
Ọ̀rọ̀ ọgbọ́n.
Ọ̀rọ̀ ọgbọ́n.
Kí ló ń jẹ́ philosophy? Yunan ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Mahabbatul hikma olóúnjẹ́ philosophy.
Allahu Akbar.
Ìnífẹ̀ẹ́ ọgbọ́n olóúnjẹ́ philosophy.
Ìnífẹ̀ẹ́ ọgbọ́n ló ń jẹ́ philosophy.
Ókè, ó lè pè yàn ní pé muhibbul hikma, ẹn tó nífẹ̀ẹ́ ọgbọ́n. Ẹn tó nífẹ̀ẹ́ ọgbọ́n yẹn, òun ni philosopher.
Ẹni tó nífẹ̀ẹ́ ọgbọ́n òun ni philosopher.
Alkurani, Ọlọ́run sọ fún wa nínú Alkurani pé yutil hikmata man yasha wa man yutal hikma faqad utiya khayran kathiran.
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا
أولو الألباب.
Yóò ti tó ń ka.
يؤتي الحكمة من يشاء.
Ẹni tó bá wọ Ọlọ́run ló ń fún lọ́gbọ́n o.
Allahu Akbar.
ومن يؤت الحكمة
Ẹni tọ́lọ́run bá fún lọ́gbọ́n yẹn,
فقد أوتي خيرا كثيرا.
oore tó pọ̀ lọ́lọ́run ṣe fún.
وما يذكر إلا أولو الألباب.
Àmọ́ ìta sọ ìbá ṣe sọ yìí, kò sẹ́ni tí ó rántí o, àfọ̀jọ̀gbọ́n èèyàn.
Allahu Akbar.
Ẹni tó ní IQ, tí IQ ẹ̀ pé,
Ẹni tó ní IQ tí IQ ẹ̀ tó pé,
tí ò ní k-leg, òní kìí ṣe gbogbo èèyàn ló máa ń ní hikma.
tí ò ní k-leg, Kìí ṣe gbogbo èèyàn ló máa ń lọ́gbọ́n.
Wọ́n á lọ wí.
Anakum Allah. Never confuse education with intelligence.
Má confuse, má jẹ́ kí education kó confuse ẹ ìwé intelligence.
Allahu Akbar.
You can have a master's degree and still be an idiot.
Allahu Akbar.
Èmi kọ́ mo sọ o. Ọmọ ni àbóyá nítorí kò ní ni.
You can have a master degree and still be an idiot.
Masha Allah. La ilaha illallah.
Hayyakum Allah.
Ah, ó lò lè ní master degree.
O lè ní master degree, kó kà lọ́tún, kó kà lọ́sì.
Kó kà lọ́tún, kó gbé pálí ẹ̀ dání.
Kó mọ gbogbo ẹ̀ Kó mọ̀ ọ́ kọ, kó mọ̀ ọ́ kà.
Kó gbé pálí ẹ̀ dání.
Kó gbé páálí ẹ̀ dání.
Kó máa kọ́ síwájú orúkọ ẹ̀.
Kó máa kọ́ síwájú orúkọ rẹ̀.
And
Kó dẹ̀ tún sílẹ̀, kó tún jẹ́ ni pé òpònú sì ní ọ̀rọ̀ tí yẹ.
Ah, ó gọ̀.
Kó tún wá gọ̀. Òwe òyìnbó ni.
Èmi kọ́ mo kọ́.
Bàbá kọ́ ló kọ́.
Ẹ̀ẹ́dẹ̀ rí pé àwọn ànẹ́bí Ọlọ́run
Alayhi salatu wa salam.
wọn lọ lé ẹ̀kọ́ kankan. Àwọn ànẹ́bí mo wí o.
Àwọn ànábì Ọlọ́run, wọn lọ sílé ẹ̀kọ́ kankan.
Mi mú ànẹ́bí kan.
Bàbá wa láwọn ò mú ànábì kan.
Ókè, èyí tó kàn wá.
Ó káwá mú ìtọ́ wá kàn wá.
Ànẹ́bí Muhammad
Ànábì wa Muhammad
kò lọ sílé ẹ̀kọ́ kankan.
Kò lọ sílé ẹ̀kọ́ kankan.
Ọlọ́run wá ròyìn ẹ̀.
Ọlọ́run wá ròyìn ẹ̀.
Ó wá ní walladhi ba'asa fil ummiyina rasulan.
هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة.
Ó dé ní. Ó di méjì. Ó di mẹ́ta. Àti ọgbọ́n.
وإن كانوا من قبل لفي ضلال مبين.
Allahu Akbar.
صلى الله عليه وسلم.
يتلو عليهم آياته.
Yìí máa ka òun ló ń gbá àwọn òun ló ń gbá nẹ́bì dìde.
والذي بعث في الأميين رسولا منهم.
Méjì ni ummiyin. Àwọn Yẹ̀wúdí ni wọ́n ń pe ẹni tí ò bá kí ń ṣe Yẹ̀wúdí, wọ́n á pè wọ́n ní umamiyun. Àwọn aláì àwọn ẹ́ wọ́n á kà sí pé ẹni tí èyí ṣe Yẹ̀wúdí umamiyun. Omiyu ní Lárúbáwá ó pè aláìmọ̀ọ́kọ̀mọ̀ọ́kà, wọ́n fi tì sára ayẹ́ ẹ̀ bí yẹ ẹ̀ ṣe bí òun ló wà.
Bí ẹ ti ṣe bí ló ṣe wà.
Omiyu ni. Ìyàtọ̀ wà láàrin al-omiyu wal-jahil. Omiyu kò mọ́kọ kò mọ́kà yẹn, àti jahil, ignorant. Èèyàn lè jẹ́ omiyu kò wà ignorant. Kò ní jẹ́ jáìlì. Ok, báwo ló ṣe fẹ́ jẹ́ omiyu tí ò ní jẹ́ jáìlì? Kò mọ́kọ kò mọ́kà, tán bá fìdí ìgò kọ ó kalẹ̀ báyìí, tán bá ní kí ni kò mọ́, bọ̀tí àgbẹ̀ ni.
Hayyakum Allah.
Ó mọ ilẹ̀ tóun lè kí iṣu bọ̀.
Ó mọ ilẹ̀ tó ń lé kíṣu bọ̀.
Ó sì mọ irú iṣu tó lè fóun.
Ó sì mọ irú iṣu tó lè fún un, ó sì màsìkò tí ó gbìn, ó sì mọ tí ó jáde.
Kò ń ṣe jáìlì nìyẹn.
Kì í ṣaláìmọ̀ kan, ó lè má mọ ọkọ mọ́ọ́kà.
Ó lè jẹ́ pé kò mọ́kọ kò mọ́ká, Àmọ́ mọ ewé kan wípé ewé yìí tàbá ewé yìí ìdá ẹ̀jẹ̀.
Ó lè mewé yìí pé ó ń dá ẹ̀jẹ̀.
Tó bá fẹsẹ̀ bu nísìn, ó ti mewé yẹn, tó bá mú, tó bá gbó, tó bá fi síbẹ̀, kò ní ṣẹ̀jẹ̀ mọ́. Jáìlì kọ́ yẹn. Ó lè ló fẹ́ lómi, ló fún yàn kan, ló fún, ó kúrò jáìlì ni ẹ̀. So, ìyẹn ló jẹ́ ká mú ní pé fárúkù wà, ìyàtọ̀ wà láàrin òmíyù àti jáhìlì. Ànábì ò yí ṣe jáhìlì.
Ànábì kì í ṣe aláìmọ̀kan.
Ó lè jẹ́ òmíyù.
Ó sì jẹ́ ẹni tó yẹ pé kò mọ̀ ọ́ kọ, kò mọ̀ ọ́ kà.
Oh, get.
Allah.
Ṣé nǹkan tí mò ń sọ yíyé?
Anakumullah.
Ànábì ò mọ̀ kọ, kò mọ̀ kà.
Ànábì ò mọ̀ ọ́ kọ, kò mọ̀ ọ́ kà.
Bí wọ́n ṣe fi pè ní ẹ pé ìyẹ́ òmíyù allamahul bari wa addabahu wa allama al-alamina
العلم والأدب وعلم العالمين العلم والأدب. أمي علمه الباري وأدبه وعلم العالمين العلم والأدب وعلم العالمين العلم والأدب.
Aláìmọ̀kọ mọ̀ọ́kà ni, bí yẹ ṣe bí ló wà. Allamahul bari, ọba tó ń pilẹ̀ nǹkan
Akbar.
ló kọ́ lẹ́kọ̀ọ́.
Allah.
وأدبه.
Ó sì fún, ó kọ́ ní mímọ̀, ó sì kọ́ lẹ́kọ̀ọ́.
وعلم العالمين
العلم والأدب وعلم العالمين العلم والأدب.
Ẹni tá wá ní ò mọ̀ kọ mọ̀ kà yìí ló wá kọ́ gbogbo ayé.
Ẹni tá a ní kò mọ̀ ọ́ kọ, kò mọ̀ ọ́ kà yìí ló wá kọ́ gbogbo ayé.
إمام مدرسة التنزيل حاكمها.
Àwọn tí wọ́n, àwọn ẹlòmíì, àwọn àfáà mi, wọ́n ní rárá, ànábì mọ̀ ọkọ̀ mọ̀ ká, ipò mọ̀ ọkọ̀, ó mọ̀ ká.
حياكم الله.
Tí wọ́n bá wí bẹ́ẹ̀, wọ́n fi pọ́n ànábì, àgbà bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bá wí bẹ́ẹ̀, wọ́n fi pọ́n ànábì, àgbà bẹ́ẹ̀.
Àwọn wà mú di wa. Báwo lànábì ṣe mọ̀ ọkọ̀ mọ̀ ká? Tí wàá yìí bá sọ̀kalẹ̀ fún, tí kutabul wahai, tí wọ́n bá fẹ́ kọ, tán bá ń kọ wáyí yẹn, ànábì ò ní mọ̀ yẹn, kò mọ̀, yóò ṣe ti al-insilahu min al-bashariyya ila al-malakiyya.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀nà tí wáyí ń gbà bá ànábì nìyẹn. Èyí tó le jù nìyẹn nínú ọ̀nà tí wáyí ń gbà wá bà. Kò lè mọ nǹkan tí wọ́n ń kọ́ ń gbà yẹn. Àmọ́ àwọn ahadu wà tánàbí wà lójú fò tí ó ní kẹ́ẹ̀kọ́. Gazwatu Hudaybiyah tánàbí, táwọn kèfèrí dá Ànábì padà. Wọ́n á ní ó yẹ kọ nǹkan tí a fẹ́ ṣe ládéhùn láàrin àwọn mùsùlùmí Pẹ̀lú àwọn kèfèrí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí, wọ́n wá ń pè Bismikallahumma. Láwọn wá ní a Bismikallahumma, rárá, Bismillahir Rahmanir Rahim làwọn mọ̀. Wọ́n wá kọ Bismillahir Rahmanir Rahim. Ànábì wá ọ̀gángan bẹ̀, ó wá fi tọ́pa rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe Bismikallahumma ló kọ ló pè ẹ̀kọ́ bẹ́ẹ̀, ó wá kọ Bismikallahumma lóòótọ́. So ìyẹn ìjúwe kan ni wípé ó mọ nǹkan tí wọ́n ń kọ.
Masha Allah.
Ó gbọ́.
Àwọn tí wọ́n gbà kó mọ̀ ọkọ̀ tó mọ̀ ọ́ kà, ohun tó mu tí wọ́n kọ nǹkan kan tó sì rí pé eléyìí ò sí ń bẹ̀ táwọn yẹn láwọn ò gbà, tó wá fi tọ́sẹ́nu tó fi parí, ó ti fi hàn wípé ó mọ̀ ọkọ̀, ó mọ̀ ọ́ kà.
Wọ́n tún wá ní ìṣó pé ok, ọyá nìṣó Suhail. Wọ́n ní ah, kọ́ pé mi Muhammad hadha ma ta'ahada alayhi Quraysh wa Muhammad bin Abdullah. Ìyẹn wá ní ah, ìyẹn wá kọ Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Suhail wá ní ah, law shahidtu annahu Rasulullah, annahu Rasulullah ma uqatiluk.
Allahu Akbar.
Mi ò ní bẹ ìjà tẹ́mi bá gbà yìí pé lóòótọ́ òjíṣẹ́ Ọlọ́run ni ẹ́, èmi ò ní bẹ ìjà. Bal uktub hadha ma ta'ahada alayhi Quraysh wa Muhammad bin Abdullah.
Allahu Akbar.
Àbí ìyẹn kọ́ ni? Ṣé Muhammad Abdullahi kọ́ ni? Ṣé bàbá Abdullahi ni? Ọ̀hún ànábì ní parẹ́.
Tún parẹ́.
Kọ Muhammad bin Abdullah.
Allahu Akbar.
Pẹ́pẹ́ Muhammad ọmọ Abdullahi ni yọ Rasulullahi kó mẹ́ tá a bá mọ̀ pé Rasulullahi kó jíṣẹ́ Ọlọ́run ni ẹ́, à ní ṣòpò bá ẹja.
Ìyẹn ó júwe pé lóòótọ́ lànàbí bí ó bá mọ̀ gangan bẹ̀ tí ó mọ̀ kọ mọ̀ kà, báwo ló ṣe dán gangan bẹ̀ mọ̀? Omiyu alamahul
وأدبه.
Talẹ́ tó kọ ní gbogbo nǹkan yẹn, Ọlọ́run ni.
Allahu Akbar.
Wà àdábàwò, ó tún wá kọ bá ṣe ń báyàn lò.
Allahu Akbar.
Tánàbí náà fi sọ pé àdábàní Rabbi fa ahsana ta'dibi. Ọlọ́run kọ́ mi lẹ́kọ̀ọ́ púpọ̀, ó sì ṣe ìkọ́nilẹ́kọ̀ọ́ yẹn, ó ṣe é dá fún mi. Àárí ànábì mọ bá ṣe ń bẹ́ranko lò, ọmọ bá ṣe ń bá èèyàn lò, ó mọ bá tí bá òmùgọ̀ lò,
Allahu Akbar.
ó mọ bá tí bá ọ̀jọ̀gbọ́n lò.
Alaihi wasallam.
Gbogbo ẹ̀ ló mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
وعلم العالمين العلم
والأدب وعلم العالمين العلم والأدب.
Ta ló kọ́ gbogbo ayé ní mímọ̀ ní ìsìn? Alukurani ìmọ̀ ni, odidi ìmọ̀ ni. Bàbá fẹ́ wọ tọ́ílẹ̀tì, tó bá wọnú fíkíù ọ̀tọ̀ tún ní èyí, yóò sọ fún ẹ pé tó bá fẹ́ wọ tọ́ílẹ̀tì, ọ̀rọ̀ tá a wí rèé. Tó bá gbọ̀nsẹ̀ tán, ń tá a wí rèé.
Ṣe pé o kàn wọ tọ́ílẹ̀tì wúú, o sì jáde, o ṣègbọ̀nsẹ̀ tán, o jáde, kí ló ń wí? Àwọn èèyàn kan wọ́n pé ẹlòmí ó parọ́ wípé Ànábì Ádámà kọ́ làkọ́kọ́.
Alayhi salam.
Ó dá Ànábì Ádámà ó pọ̀. Bẹ́ẹ̀ ni. Kìí ṣànábì Ádámà làkọ́kọ́. Àwọn àwádìmù ti ṣáájú tí wọ́n pọ̀ kó tó dórí
Dámọ̀ tí wà ní.
tọ̀dọ̀ wa yìí. Mo ní tíra ẹ̀ ni o. Tíra Mùsẹ́ṣíríkù sì kọ́. Tíra Mùsẹ́ṣíríkù kọ́.
Ìṣe tíra Orientalist.
Tó bá fẹ́ jà yẹn, wálé wá bá mi.
Tó o bá fẹ́ jàyàn lọ sílé kó lọ bá bàbá.
Má bọ́ sórí social media.
Má bọ́ sórí social media.
Kí n mọ ẹni tó fẹ́ gbà á lọ́wọ́ mi. So gbígbà tó fẹ́ gbà á lọ́wọ́ mi yẹn, mo mọ̀ ẹ́ kó fẹ́ kéwú ni.
Nígbà tó fẹ́ wá gbà yẹn, á fi mọ̀ pé ó fẹ́ kéwú ni.
Èmi náà sì ní ṣahun.
Bàbá làwọn ò ní ṣe àwọn tó bá dọ̀rọ̀ mímọ̀.
Ọ pé jaza an yakuna Adama hadha qablahu Adamun ithri Adam.
جاز أن يكون آدم هذا قبله آدم آدم. جاز أن يكون
Adamu hadha
جاز أن يكون آدم مثل هذا.
Mísílà azakọ.
يكون
Jaza an yakuna Adamu hadha.
جاز أن يكون آدم هذا.
Ithrahu qablahu
قبله آدم آدم.
إثره قبله آدم. على إثر آدم.
جائز أن يكون آدم هذا قبله آدم على إثر آدم.
جاز أن يكون آدم هذا.
Ó tọ́ kó yá sí pé Ádámù tí a tálkùránì sọ fún wa pé wa iz qala rabbuka lil malaika inni ja'ilun fil ardi khalifa. Ó tọ́ kí Ádámù kan ti ṣáájú.
قبله آدم.
Síwájú Ádámù yìí, Ádámù kan ti wá ṣáájú tí yẹn náà tún tẹ̀lé Ádámù mi. Inú tíra tí mo wí, wọ́n á sọ lóòótọ́ yìí pé ní Kaaba,
Ní Kaaba.
Ó sáré máa bá mi gbà.
Yes sir.
Torí bó ṣe dákẹ́ yẹn, ó sùn, ó ń tò gbé pàápàá.
Ó ní ìdí ká farabalẹ̀ gbọ́ yín sà.
A Ní Kaaba yẹn.
Ní Kàábà yẹn.
Àwọn ń ṣe tàwáàfù lọ́wọ́.
Àwọn ń ṣe tàwáàfù lọ́wọ́.
Tàwáàfù táwọn ń ṣe yẹn.
Tàwáàfù táwọn ń ṣe lọ́wọ́ yẹn.
Bí táwọn ti ń rọ kiri ká.
Ibi táwọn ti ń rọ kiri ká.
Wọ́n á wí pé Ádámù kan tún nìyí.
Wọ́n wá sọ pé Ádámù kan tún nìyí.
Ádámù kan tún nìyí. Kìí ṣe
Ádámù kan tún nìyí.
Ìyẹn ni pé kìí ṣe pé àwọn èèyàn tí ó ń rí yìí lójú àlá ló ti ń rí wọn.
Kìí ṣe pé àwọn èèyàn tó ń rí ojú àlá ló ti ń rí wọn.
Kìí sì ṣe pé wọ́n ń sọ fún wípé orúkọ ẹni tó ẹlòmíì yìí Ádámù lòun náà ń jẹ́ o. Wọ́n ń fi hàn bí ìgbà tán ṣe káṣàfí fún yẹn.
Bí ìgbà tán ṣe káṣàfí fún yàn ni.
جاز أن يكون آدم هذا قبله آدم على إثر آدم.
Orin ẹni ẹ̀ ṣe ti rí? Tó o bá rí mbẹ̀, wọ́n gbé sínú gọ́gù ni ẹ̀. Àtírà tó pẹ́ ni.
جائز أن يكون آدم هذا قبله آدم على إثر آدم.
جائز أن يكون آدم هذا قبله آدم على إثر آدم. جائز أن يكون آدم هذا قبله آدم على إثر آدم.
قد ندمنا على القبيح فأمسى على غير قهوة نتنادم. خالق لا يشك فيه قديم وزمان على الأنام نقادم. جائز أن يكون آدم هذا قبله آدم على إثر آدم. خدم الله غيرنا وأرانا أهل غي لربنا نتخادم. لست أنقى عن قدرة الله أشباه هدياء بغير لحم ولا دم. جائز.
Gọ́gù ti gbé jáde, tíra kan ní ọwá gbà lé, Ọlọ́run ti ràn ẹ́ lọ́wọ́ báyìí.
Rárá o, tíra yẹn ọ̀tọ̀ ni tíra.
Ọ̀tọ̀ tún ni tíra.
Nínú tíra yẹn lórin yìí wà.
Nínú tíra yẹn ni orin yìí wà.
Tíra yẹn kò lè rí.
Tíra yẹn ò lè rí.
جائز أن يكون آدم هذا قبله آدم على إثر آدم.
جائز أن يكون آدم هذا قبله آدم على إثر آدم.
جائز أن يكون آدم هذا قبله آدم على إثر آدم.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله.
وبحمده سبحان الله العظيم.
كلمتان
خفيفتان على اللسان ثقيلتان حبيبتان إلى الرحمن. آمين.
Ẹ̀yìn a ti bọ́ sí mẹ́wàá gbẹ̀yìn.
A ti bọ́ sí mẹ́wàá gbẹ̀yìn.
Ààwẹ̀ wa
Àwẹ̀ wa
pẹ̀lú ògo Ọlọ́run ó di 24.
pẹ̀lú ògo Ọlọ́run Ó di 24 lénìí.
Tó bá dọ̀la yóò di 25.
Tó bá dọ̀la Tó bá dọ̀la yóò di 25.
Tó bá dọ̀túnla Àlàrúbá
Tó bá dọ̀túnla Alárùbá
yóò di 26.
Yóò di 26.
Lailatul Qadri wa
Lailatul Qadri wa
26 ni.
26 ni.
Òru 27
Òru 27
la máa ń ṣe.
La máa ń ṣe.
So Ọlọ́run kó ṣọ́ wa.
Ọlọ́run kó ṣọ́ wa.
Àmín.
Bó ṣe ṣọ́ wa títí dọdún ní
Bó ṣe ṣọ́ wa títí di ọdún ní
dáadágbére fúnra wa,
tá a dágbére fúnra wa,
yóò túbọ̀ ṣọ́ wa.
Yóò túnbọ̀ ṣọ́ wa.
Àmín.
Yóò jẹ́ aṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lọ́dún.
Yóò jẹ́ aṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
A ṣe Lailatul Qadri wa ní ìjọ Alárùbá.
A ṣe Lailatul Qadri wa ní ọjọ́ Àlàrúbá ọ̀túnla.
Ìṣe Lailatul Qadri lọ́jọ́ Alárùbá yẹn
Ìṣe Lailatul Qadri lọ́jọ́ Àlàrúbá
níjọ́ Àlàmísì.
Níjọ́ Àlàmísì.
Alárùbá mọ́jọ́ Àlàmísì.
Àlàrúbá mọ́júmọ́ Àlàmísì.
Tó bá dáàárọ̀ Àlàmísì yẹn
Tó bá di àárọ̀ Àlàmísì Kò ní sí tafsir.
kò ní sí tafsir.
A sinmi.
Jímọ̀ àìṣe tafsir.
Jímọ̀ A kìí ṣe tafsir.
Nípa bẹ́ẹ̀ yẹn, tó bá máa fi di Sátidé, ọdún máa Ó ti wọlé ni.
Ọdún ti súnmọ́. Ọdún ti wọlé tó bá máa fi díjọ́ Sátidé.
Ọdún wọlé ni, Ọlọ́run kó ṣọ́ wa.
Ọdún wọlé, Ọlọ́run kó ṣọ́ wa.
Àmín.
Lailatul Qadri wa ti tẹ̀wòdíù ládà papọ̀.
Ìdágbére àti Lailatul Qadri làádà papọ̀.
Ọlọ́run kó pẹ̀lú wa.
Kọ́lọ́n kó pẹ̀lú.